Ilẹ̀ tí mọ́ bàbá jẹ́ kó mọ́ mi sí ire. Ire ire. Bá mi gbẹ́nu mi bàbá o, jẹ́ kí ọ̀rọ̀ mi dire. Ìpilẹ̀ṣẹ̀ ayé mi, bíre bíre kò jẹ́ kó máa jẹ́, kó máa jẹ́. Ìrànjú ayé mi, ayé mi, Olúwa mi ló mọ̀, ló mọ̀. Aráyé kò fẹ́ ní fọ̀rọ̀ o, àforí ẹni. Fẹ́mi, anything wey I put my hand o.
Tọ́ bá a ti wá ń jáde lọ lónìí, lórúkọ Jésù, àní jáde lékú lọ́wọ́ o. Àti gbogbo àwọn olólùfẹ́ Bàbá Ọ̀yọ́, àwọn olólùfẹ́ Bàbá Ọ̀yọ́ á tún máa rò pé kí ni Bàbá Ọ̀yọ́ tó ń gbé dé ní ti àárọ̀ ti tòní, ẹ kó lè bá a dáná ni. Orúkọ mi ni Olúwaṣẹ́gun Fúnmi Òjó, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bàbá Ọ̀yọ́. Ètò tí mo mú wá fún ní ti àárọ̀ yìí ni wípé mo fẹ́ ṣí gbogbo ajígbárinmú, mo fẹ́ ṣí wọn níyè pé ká rántí ọmọ ní tá a ṣe. Ẹ mọ̀, tọdún bá ti ń bọ̀ bílé báyìí, gbogbo àwọn ajígbárinmú wọn á fẹ́ sọ pé àwọn á lọ oko ẹ̀mẹ́ta, ẹ̀márùn-ún, ẹlòmíà fẹ́ lọ oko ẹ̀mẹ́jọ lójúmọ́. Láti bẹ̀ nǹkan tí ò dáa á fẹ́ ṣẹlẹ̀. Lórúkọ Jésù, lábúrò ní ṣẹlẹ̀ sí wa o. Èmi Bàbá Ọ̀yọ́ wá ń fi àsìkò yìí sọ fún wa wípé ẹ jẹ́ ká ṣe jẹ́ẹ́jẹ́. Mo wá ń fi àsìkò yìí rọ gbogbo olólùfẹ́ Bàbá Ọ̀yọ́ àti àwọn ajígbárinmú náà ni pé kí wọ́n ṣe jẹ́jẹ́, nítorí pé ẹ̀mí ò láàrọ̀. Tọ́ àkọ́rí ètò tàárọ̀ yìí ni pé ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ láyé gbà. Ní báyìí, ẹ jẹ́ kí n sáré dókè lọ́nà, mò ń padà bọ̀.
I have to go to war for the words, but this words for you. If I have to put on my health in the post, and enough for you. Ain't nobody know the cost of my matter, cost of my matter. Easy my shawty. Anybody under.
Ìka ọ̀sán o. Ó jẹ́ kí inú ilé dàbí ilé rẹ̀ ṣẹ́ṣẹ́ yẹn nínú ilé yìí. Ẹ gbogbo ará ilé yìí lọ. Ìka ọ̀sán o. Kí èmi ṣe kí ní di wúyẹ́wúyẹ́.
Ẹ káàsán o.
Látàrí tí mo ti mi ṣe ìka ọ̀sán sí àyín gbọ́ ni.
Ẹ má bínú, ẹ kú lóòrùn, ẹ má bọ̀ mí. Kálẹ̀ béèrè o.
Mo wá yàn án nulẹ̀ ní bójúmọ́ mi wò jọ. Kí n ṣe yìí ni bàbá Ọ̀yọ́ ni. Ìkọjú bẹ ojú ọ̀rọ̀ wà.
Sorry. Ẹ bóyá ẹnì kejì mi ni.
Ẹnì kejì rẹ̀ wò sí mẹ́jọ mọ̀mọ́ ni. Ogbó láyọ̀ wà bá mi wálé láti bí oṣù kan mí ìlú mi wọ́ kiri.
Lọ́jọ́ wo?
Ọjọ́ yìí ó wúwo ni.
Tọ́ ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní àárọ̀ ti tòní. Ẹ mọ̀ pé àsìkò ọdún iléyá la wà yìí. Mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ajígbárinmú, ẹ̀yin tí ẹ fẹ́ lọ òpè márùn-ún, ẹ̀pẹ̀ mẹ́wàá lójúmọ́. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, nítorí wípé ẹni bá lọ tó dé lọ́mọ wà o. Lórúkọ Jésù, ọ̀nà ní dìgbò mọ́ wa lọ́wọ́ o, àmín o. Tọ́ ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà fún ọ̀jẹ́. Ọ̀rọ̀ tí mo mú wá fún yín ní ti àárọ̀ yìí ni wípé mo rọ gbogbo àwọn ajígbárinmú náà ni pé kí wọ́n ṣe jẹ́jẹ́ torí àsìkò ọdún iléyá la wà yìí. Ó dìgbà.
Kí wá pé àkú ọdún àwa náà kí n pé.